Èyí lohun tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ẹ́ ṣe fáwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì lọ́sẹ̀ tó ń bọ̀. Lẹ́yìn ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn Monde ọjọ́ 10 oṣù kẹta ọdún 2024 yìí, ó ṣeé ṣe kí ọ̀pọ̀ àwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì nígboro ìlú Ìbàdàn pàdánù ọjà wọn. Ìdí ni pé ọjọ́ Monde ọ̀hún ni gbèdéke ọjọ́ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dá fún wọn láti palẹ̀ gbogbo ẹrù wọn mọ́ kí wọ́n sì wá ibòmíì gbà lọ. Alámòjútó ètò àyíká àti ohun àlùmọ́ọ́nì ní ìpínlẹ̀ ọ̀hún nínú ìjọba gómìnà Ṣèyí Mákindé, Ọ̀gbẹ́ni Abdulmojid Mogbonjubola ló fìdí ìròyìn yìí múlẹ̀ lásìkò àbẹ̀wò tó ṣe sí àdúgbò Ọjọ́ nígboro Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹta ọdún 2024 yìí. Nígbà tó ń ṣàlàyé ìdí tíjọba ṣe gbé ìgbésẹ̀ náà, Ọ̀gbẹ́ni Mogbonjubola tọ́ka sí bí àwọn mọ́tò àtàwọn nǹkan ìrìnsẹ̀ míì ṣe máa ń yà bàrà sí ẹ̀gbẹ́ títì tó sì máa ń gbẹ̀mí àwọn tó bá ń ṣe káràkátà níbẹ̀. Ó ní ọjà títà lẹ́gbẹ̀ẹ́ títì pàápàá ló máa ń fa súnkẹrẹ fàkẹrẹ fáwọn èèyàn àtàwọn nǹkan ìrìnsẹ̀ lójú pópó, èyí tó lòdì sófin ètò ìrìnnà ọdún 2013. Ọkùnrin kọmíṣánná yìí fi kún un pé ojúlówó ṣọ́ọ̀bù tàbí ilé ìtajà tí wọ́n bá kọ́ sínú ìgboro ìlú nìkan níjọba fẹ́ máa rí lẹ́gbẹ̀ẹ́ títì. Gbogbo àwọn tó kan pákó, káńtà tàbí kọ̀ńténà sẹ́gbẹ̀ẹ́ títì fún okòwò wọn tàbí tí wọ́n rí àbúradà mọ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gbọ́dọ̀ gbé kúrò níbẹ̀ kó tó di ọjọ́ Monde ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, kí wọ́n sì lọ sínú ọjà tó bá wù wọ́n láti wá ibòmíì tí wọn yóò ti máa tajà wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ, a gbọ́dọ̀ fòpin sí ọjà títà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ títì àti lójú àgbàrá. Èyí ló ní a lè fi dènà òfò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn lójú títì káàkiri. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.